Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá fún wákàtí ọ̀wọ̀ ilé kan sí gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa, gbọ́kàn wa pàdé, gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa. Praise the Lord. Ìwọ tó rírì gbà ní kó ṣe hallelujah o. Amen. Mo fẹ́ bá ń sọ̀rọ̀ lórí ọ̀nà ìgbàlà. Síbélì ẹ̀ sí ìwé Rome orí kẹta, Rome 3. Kó wo ipò tí ènìyàn wà tó ń ba Ọlọ́run nínú jẹ́. Tí wọn náà bá sì wà nípò yẹn, inú Ọlọ́run ń bàjẹ́ sí ẹ. Rome orí kẹta láti ẹsẹ̀ 9 ni màá ti kà. Ǹjẹ́ kí a ní àwa sàn jù wọ́n bí? Kò rí bẹ́ẹ̀ rárá. Nítorí a ti fi hàn ṣáájú pé àti àwọn Júù àti àwọn Hélénì gbogbo wọn ló wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ pé kò sí ẹni tí í ṣe olódodo, kò sí ẹnìkan, kò sí ẹni tí ò yéyé, kò sí ẹni tí ó ń wá Ọlọ́run. Gbogbo wọn ló ti yapa, wọ́n jùmọ̀ di aláìlérè, kò sí ẹni tí ń ṣe rere, kò tilẹ̀ sí ẹnìkan. Gbogbo bí àǹkà yìí inú ìwé Àìsáyà orí 59 òní wọn ti ní Paul ti ń kó tiẹ̀ o. Isà òkú tí ó ṣí sílẹ̀ lé ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń ṣe ìtànjẹ, orópa mọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn, ẹnu ẹni tí ó kún fún èpè àti fún ọ̀rọ̀ kíkorò. Ìgbé ayé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n ṣàlàyé ń bí o. Ẹ̀ṣẹ̀ wọn yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, wọn aṣẹ́yìn kú bí ẹ ń yàgbẹ́. Ẹ̀ṣẹ̀ wọn yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìparun àti ìpọ́njú wà lé ọ̀nà wọn, ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run kò sí níwájú wọn. Gbójú òkè, ipò tẹ́lẹ́ṣẹ̀ wà lásán yẹn. Má gbàgbé o, mọ̀ sọ lórí ọ̀nà ìgbàlà. Ẹlẹ́ṣẹ̀ ọ̀wáyé eré. Òótọ́ ni mo sọ fún ẹ yẹn o. Èmi ò bẹ̀ ọ́ o. Mi ò sọ pé dandan kó o ronúpìwàdà, dandan kọ́. Bọ́ọ̀ ronúpìwàdà, ó jóná, ó jóná, ó rí yà ní ìgbẹ̀yìn. Ẹlẹ́ṣẹ̀ ọ̀wáyé tó dáa. Ṣe rí ntí máa dùn mí pa ẹlẹ́ṣẹ̀? Mo rí ẹnìkan ní jẹ́jẹ́ takọ́, ẹni tí mo mọ̀ dáadáa ni. Mo ń bi ọ̀kan nínú àwọn èèyàn tí wọ́n jọ wà ní church pé bó lẹni yìí ṣe rápálá di pastor nínú church yìí. Ẹni tí wọ́n dájọ́ márèèjì ẹ̀ sójú ọ̀nà. Ọjọ́ márèèjì wà lójú ọ̀nà, ọ̀dẹ̀ ti lọ fẹ́ lòmíì lóyún. Pastor lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ ìyàwó di méjì àti tá a fẹ́ ní sùlọ́kà àti tí ọgbọ̀n ẹ̀yìn kò lè wọlé. Ọ̀dà eré kéńdé kò sí ẹ̀ ní fílì pé òun ṣe tí ò dáa. Can you imagine? Wọ́n fún un ní discipline, ọ̀dẹ̀ tún lábẹ́ discipline yẹn ó tún ń jáde lọ wàásù ń bòmí náà sáwọn tó sì ń pín òkúkú mọ́ pọ̀ ẹ̀. Ọlọ́run ajẹ́bùn rí ọ̀pá ọ́. Àwọn tó bá lẹ́bùn náà lè sùn wá. Ó sì tún jáde lọ wàásù, ó dẹ̀ tún sọ fún jíò rẹ̀ pé kó jẹ́ tètè tú u sílẹ̀, kó jẹ́ kó wọn bá tó ń lọ tú u sílẹ̀ pé òun ọ̀fẹ́ lọ pẹ̀lú ìbáwí o, ẹ jọ̀ọ́ ẹ tètè tú mi lẹ̀ o. Can you imagine that? Wọ́n á bẹ̀ sí ronú pé ah ah, hey, ayé ẹlẹ́ṣẹ̀ mọ̀, ọmọ ayé ẹlẹ́ṣẹ̀ mọ̀ burú o. Ẹlẹ́ṣẹ̀ sórí ipò tí gbogbo èèyàn dẹ̀ wà nìyẹn o. Ipò tí gbogbo èèyàn wà nìyẹn o. Kò sẹ́nikẹ́ni tí wọ́n bí ire. Wọ́n bá bí ọ́nú ọlá, inú ẹ̀ṣẹ̀ ni wọ́n bí ọ sí. Bí bàbá rẹ ló wo, kí bàbá rẹ ó jẹ́ rẹ́fúrẹ́ǹd, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Bàbá rẹ ó jẹ́ ní ọ̀wọ̀. Kó jẹ́ pé bíṣọ̀bù ló bí ọ. Wo, ọkàn jẹ́ pángẹ́lì ìbímọ ni. Kó jẹ́ áńgẹ́lì gan ló bí ọ, ọkàn jẹ́ pómìnira ló yàtọ̀ áńgẹ́lì bá bí ọ. Tó jẹ́ pángẹ́lì gan ló bí ọ pàpà, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ẹni tá a bá ti bínú obìnrin, Jésù nìkan la bínú obìnrin torí pé kò lọ́wọ́ ọkùnrin nú ni ò fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ láyé. Òun nìkan ṣoṣo tó fi ń jí olùgbàlà nìyẹn. Tó bá ń ṣíà nínú ẹ̀ṣẹ̀ kò lè jí olùgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Are you getting my point? Ìgbé ayé ẹlẹ́ṣẹ̀ ò dáa. Mo tó rí tó tún lọ, tó tún gbé báàbù lọ́wọ́, tó tún di pápápá, tó tún di kóòtù, tó tún di táì márùn. Mo lẹ́ni yìí kò dẹ̀ tí ẹ̀ sóbà. Ìdí nìyẹn tá ẹ bá fẹ́ lòmíì ní discipline church. Ṣe lẹ́tún ẹ ṣẹ̀ṣẹ̀ fún lágbára ni. Ẹni tí a bá bá wí tí ń wa ọrùn kì Bíbélì pé yóò parun lójijì láìsí àtúnṣe. Ọlọ́run ò ní fọwọ́ bonú tó báyẹn sọ̀rọ̀. N tó ń ṣẹlẹ̀ nínú church ni pé ogunlọ́gọ̀ ni òrónúpìwàdà ni ò mọ ọ̀nà ìgbàlà rárá.
Abẹ tọ́jáyé àtijọ́ ni wọ́n bẹ̀ wí lérí nǹkan kan. Ẹkún ló bù ń bọ̀ jẹ́ pé gbogbo òjò gan ní ọmọ bọ́ sunkún, ìwọ gan tọrọ kan ó mọ yíra ńlẹ̀ ni. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Gone are the days nígbà táwọn èèyàn mọ Ọlọ́run. Mo ronú, mo jókòó, mo jókòó, mo ronú lórí ẹ̀yin tí Ọlọ́run kò sì káwọ́ mi gan pé wo gbogbo ohun tó wà lọ́kàn mi ni wọ́n sọ fún yín, fún ẹni tí ó bá gbà á àti ẹni tí ó bá kọ̀. Wo oore tó lè ṣe mí tó ga jùlọ ni pé kó bínú kò nu church, kó sọ pé tó le jù, tó bá le jù máa lọ. Nígbà tó wà mẹ́gan ṣe nǹkan òwúlò ní òwúlò akànká ọ ní ọ̀sà kànká ẹ̀ ní wo tó o bá mọ̀nà gbàlà ọ̀ wáyé re, ọ̀ wáyé re o. Àwọn ẹni ìgbàlà ọ̀dẹ̀ wá pọ̀ nínú church. Ogunlọ́gọ̀ ló mọ ọ̀nà ẹ̀ṣẹ̀, wọ́n mọ ọ̀nà ẹ̀sìn, ṣùgbọ́n wọn kò mọ ọ̀nà ìgbàlà. Ogunlọ́gọ̀ mọ̀nà ẹ̀sìn. Ẹbí kan náà làwa náà ṣe á tó gbàgbọ́ àti lérò pé àwa ti lè forí kan lẹ̀ fọlọ́run. Kí lọ́lọ́run wá ní í ṣe pẹ̀lú pé ó forí kan lẹ̀? Orí tó ti burú tó ń fi kan lẹ̀, à ń fi kan lẹ̀, ó kó ìbá àyọ́mọ̀ èwo lọ́kàn lọ́hùn. Forí kan lẹ̀ lẹ́ẹ̀márùn àti kí tó ni kí láti bó ti ń fi kan lẹ̀, kí ló gbàgbọ́ mbẹ́? Kí ló ti bẹ̀ jáde? Fi kan lè mu sìgá, ọ̀n gbà yàwó ń yàwó, ó sì ń forí kan lẹ̀ fọlọ́run, ọ̀n ságbèrè, ọ̀n sẹ́yán, ó sì ń forí kan lẹ̀ fọlọ́run, jalè, ọ̀n gbà yẹn lójú, òmùkan mọ̀kan, ó tún sin òòṣà, ó tún jigbó eégún, ó sì ń forí kan lẹ̀ fọlọ́run. Wà ń bomi ẹnu, ọ̀nfọ̀nu, ọ̀nfọ̀ etí, rádaràdánù, ń fọ inú, fọ etí, fọwọ́, fọsẹ̀. Kíkí ni ò lè bá a ṣe? Ọkàn dúdú, ọkàn dúdú, òòrò mi fọkàn, kò sómi tó lè fọkàn, kò sọsẹ tí fọkàn, ẹ̀jẹ̀ Jésù ní fọkàn mọ́. Bọ́kàn ọ̀bá sì funfun. Wò ó Bíbélì pé alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ò rí Ọlọ́run. Kò sọ pé léyìn funfun, close up lè fọyín ẹ̀ kó funfun, ṣùgbọ́n kò lè fọkàn. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní fọkàn mọ́. Àìmọye ẹlẹ́sìn ni wọ́n máa kórìíra Jésù láì nídìí. Ọdẹ lòmíì lójú pé Jésù lọ́nà, ṣùgbọ́n nítorí ìbẹ̀rù àwọn ẹlẹ́sìn ẹlẹgbẹ́ wọn, wọn ò gbàgbọ́ nú Jésù yẹn. Ìdá 7 nínú 10 àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì gan ni ọ̀mọ̀nà àgbàlà tí ò sì níyípadà ọkàn nínú ayé wọn, tó jẹ́ pé gbogbo àwọn ohun tí à ń rí kà nínú ìwé mímọ́ yìí tí mo kà fún yín ló ń bẹ nínú ayé wọn. Ìdá 7 nínú 10, 70% àwọn èèyàn tó wà ní church ní ọ̀mọ̀nà àgbàlà. Ìwọ náà ronú sí i, ṣé ìwọ rí gbàlà? Ìwọ rí gbàlà báyìí? Ẹ̀ ń bá rí gbàlà máa pẹ́ dé ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń bá rí gbàlà máa bá ṣọ́ọ̀ṣì jẹ́, ẹ̀ ń bá rí gbàlà máa rí pásítọ̀ fín, ẹ̀ ń bá rí gbàlà máa jà, ẹ̀ ń bá rí gbàlà máa kó táìmù ọkọ ẹ̀ lọ́rùn. Ṣé ń bá rí gbàlà á máa ṣépè? Ẹ̀ ń bá rí gbàlà máa yàn lójú, ẹ̀ ń bá rí gbàlà máa di ìyànnú, ẹ̀ ń bá rí gbàlà máa bá yàn jà, ẹ̀ ń bá rí gbàlà máa pinnu bí nínú ọkàn rẹ̀ tẹ́sí yìí lọ tí o tiẹ̀ ní sọ jáde. Ṣé ń bá sọ̀rọ̀ jáde lẹ́sọ̀ pé yìí lọ́kàn padà? Ó ní àwọn aláròṣe, àbọ̀ òtí ríkà, àwọn aláròṣe búburú ó wà níbẹ̀ ní aláròṣe, wọn ò ti rò pin ní ọkàn wọn, wọn ò dẹ́ni sọ. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹlòmíì ọkàn ẹ̀ kàn gbọ́pọ̀ sábọ́kọ lọ, ó sì ń wá church. Ẹlòmíì àgbéyàwó àgbààgbà, ó sì ń wá church. Ẹlòmíì yẹn kàn dédé báyàwó ńlé ẹ̀ tá a jọ sèṣìn lánàá, tá a dẹ̀ wà báyàwó ẹ̀ ńlé, yàwó ńlé ẹ̀ lónìí, tá a dẹ̀ ń bí ọ́ lérí ọ̀dẹ̀ sẹ́ ọ̀dẹ̀ sọ pé kì í sàbúrò ẹ̀ àpéyàwó ẹni àbọ̀ ti bọ̀ àtijọ́ ń fẹ́ra tẹ́lẹ̀, ọ̀dẹ̀ sọ́n church àdẹ̀ gbọ́. Èèyàn ránran bí èsìn orí mi àdẹ̀ gbọ́. Ẹlòmíì ó ti pátá, yóò ti dé, yóò ti parí ẹ̀. Ẹnikẹ́ni ò dẹ̀ ní gbọ́n church, ọ̀ máa pàtẹ́wọ́, máa pàtẹ́wọ́, tá a lọ tán. Sórí àwọn tá a pè lẹ́ni ìgbàlà, wò ó dùn mí pé ogunlọ́gọ̀ yín ẹ̀ sí láyé, ọ̀pọ̀lọpọ̀ yín ò tí ì gbọ́njú ní 70s, 80s, kọ̀ wá àwọn ní ìgbàlà bí wọ́n ṣe rí. Mo bẹ̀rẹ̀ sí jókòó, mo rò pé irú ìgbàlà wo làwọn yẹn tiẹ̀ wà rí báyìí, kò yé mi gan o. Ìgbàlà tí ọ̀gbà tayé nu wọn, ìgbàlà tí ọ̀gbà tọwọ́ wọn, ìgbàlà táwọn àtọ́lọ́njọ́ ń jìjàkadì lójoojúmọ́. Ẹni tí Ọlọ́run àpáàdé pọ̀ níran wa yìí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọmọ ga o.
Bẹ́ẹ̀ ọ̀nà ìgbàlà rọrùn àti mọ̀, bàbá fẹ́ mọ̀ ọ́n tí a sì fẹ́ rí gbàlà. Wò ó, tọ́ ọ bá fẹ́ rí gbàlà, ọ̀nà ìgbàlà rọrùn, ọ̀rọ̀rùn ọ̀rọ̀rùn. Jẹ́ ń sọ̀túnmọ̀ ìgbàlà fún ẹ torí àsìkò. That's number one. Mo fẹ́ sọ̀túnmọ̀ ìgbàlà fún ẹ. Sórí ìgbàlà ni fífa ìdè ẹ̀ṣẹ̀ já nínú ayé ẹlẹ́ṣẹ̀. Ìgbà yẹn ló lè kọrin pé mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Òmìnira tó ga, ìgbàlà ni ká fàdí ẹ̀ṣẹ̀ já. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ohun tó so mímọ́ babaláwo, Ọlọ́run ti fàyà. Ohun tó so mímọ́ àwọn ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀, àwọn gẹ́fẹ̀rẹ̀, Ọlọ́run ti fàjà. Ìdè tó dè mí mọ́ àwọn àjẹ́, Ọlọ́run ti fàjà. Bẹ́ẹ̀ wọ́n bá wà ní ẹgbẹ́ oṣó tẹ́lẹ̀, wà ní ẹgbẹ́ àjẹ́, wà ní ẹgbẹ́ mèrè, ọjà lágbèrè, oríṣiríṣi gbogbo nǹkan tó lè ti sọ̀rọ̀ ẹ mọ́tẹ́lẹ̀ sórí. Nígbà ọba rí gbàlà, ìdè rẹ̀ ajá pàwù. Wọ́n rí ọ̀hún ó sì ọmọ, ó ti yàtọ̀ nìyẹn. Ọ̀yà tí wọ́n ń pè ń gbàlà nìyẹn o. Ìgbàlà ní òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹnu àti tòde. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà nú tí wọ́n farasin tó bò má bẹ́ẹ̀ ń tó lè ṣe tó bá kù wọ nìkan. Ó lè dánwò gbangba o, ṣùgbọ́n ní kọ̀rọ̀ ń tó lè ṣe tí ìdánwò bá le tán. Ṣùgbọ́n gbọ́ bá rí gbàlà, a ó gbà ọ́, ó dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹnu àtẹ̀sẹ̀ òde. Ẹ̀ṣẹ̀ ẹnu ni tọ́lọ́ mọ̀ ọ́ mọ́, ẹ̀ṣẹ̀ òde ni táwọn èèyàn mọ̀ ọ́ mọ́. Tí a bá àwọn èèyàn mọ̀ pé a ní tòní o, a máa mú tí a mọ̀ ọmọ nù, ọmọ mẹ́mọ́ ọmọ mutí. Ṣùgbọ́n ntí Ọlọ́run nìkan mọ̀ ọ́ mọ́ kan àránú ò lè má gbé jáde. Tọ́lọ́ nìkan mọ̀ ọ́ mọ́ àgàbàgebè ò lè má gbé jáde. Tọ́lọ́ nìkan mọ̀ ọ́ mọ́ ohun tó ọjẹ́ nú. Fi ọkàn gbígba ìdáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú ìdánilójú, ìtumọ̀ ìgbàlà nu. Mo wàásù fún ọ̀gá mi kan níbi iṣẹ́ ní 1986. Aláàjì lọ̀gá mi yẹn. Mo wá bá wọn sọ̀rọ̀, mo ní ọ̀gá mi, mo ní bí ọlọ́mbà máa dárí, mo ní tọ́lọ́mbà dárí jì yín, mo ń gbàdúrà dárí jì yín pọ̀ o. Asagafurulayi, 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 asagafurulayi. Ah, ẹ ṣe bó ṣé tọ́lọ́mbà dárí jì yín ẹ máa ń mọ̀? Ah, ó léèyàn ò lè mọ̀ o, ó léèyàn ò lè mọ̀. Mo wá on human level, bí n bá sí ọ, tí n bá bí ọ, tó o bá dáríjì mi, ṣé n wà ní mọ̀ pọ̀ dáríjì mi? Ṣé ìṣe eré ò ní yàtọ̀ sí mi? Bó ṣe máa ṣe tẹ́ sí ò ní yàtọ̀? Wọ́n lọ ń bá wa dáríjì yẹn sí òwò ayé kéèyàn ọmọ. Gbígbà dáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú ìdánilójú, wo ẹ̀ ń bá rí gbàlà yóò lè fọwọ́ gbóyà pé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ ń jẹun. Kì í sọ̀rọ̀ wọn ní wọ́n pé n tó fi mọ̀ pé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ jẹ ọ ni pé sórí nǹkan yẹn yóò kó ìrira débi pé ò ní fẹ́ débẹ̀ mọ́. Yóò máa kó ìrira ní àmì pọ́lọ́ ń darí wo àmì pọ́lọ́ ń dárí jẹ ọ ni pé ntọ́ lọ́ ń dárí rẹ̀ jì ọ́ máa kó ọ ní ìrira ni ò ní fẹ́ débẹ̀ mọ́ láyé. Gbígbà dáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú ìdánilójú tẹ́ ń pè ń gbàlà rẹ o. Tó o bá tí ì ní ìdánilójú pọ́lọ́ ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ọ gbọ́dọ̀ lọ wá Ọlọ́run o. Kó lọ wá Ọlọ́run rí dáadáa kó o sì rí Ọlọ́run. Gbígba ìṣẹ́gun lórí àwọn ìwà àtijọ́, ìgbàlànà. Kó gbà ṣẹ́gun lórí àwọn ìwà àtijọ́, àwọn àwà tó ọmọ hù, ìwà abínibí, ntó fi jọ bàbá, ntó fi jọ ìyá ẹ. Kó gba ìṣẹ́gun lórí àwọn ìwà àtijọ́ tó wá jẹ́ páyé àtijọ́. Ẹlòmíà nígbà tó ń wà ń Ṣàngó Òde, èé o, nígbà tó ń wà ń Ṣàngó Òde, sórí àwọn àwa Ṣàngó Òde yẹn tó mú kí wọ́n máa kí ọ lórúkọ tí ń kí ọ, oríkì tí ń kí ọ, wọ́n pẹ̀lú mi lọ́mọ ẹkùn inú ẹ̀ ń dùn, ẹkùn wá jẹ́ nǹkan rí. Ta ni ọ̀rẹ́ kùn tí ò ní tú? Ta ni ọ̀rọ̀ mẹ́kùn tí ò ní tú lùgbẹ́? Kápẹ́ lòmíì lọ́mọ ewé, ọmọ tún mi ewé ni ewé tí ò lè dúró sójú kan. Ewé táfẹ́fẹ́ máa gbé kiri, ọmọ ewé. Èmi sọmọ ewé Ọlọ́run àṣèmi lọ́mọ ewé Ọlọ́run àṣèmi lọ́mọ ẹkùn. Àwọn nǹkan tí ń pè ọ́, tí orúkọ tí ń pè ọ́, tí mórí ẹ wù yẹn, Ọlọ́run gbọ́dọ̀ ti gbà kú ònú nǹkan yẹn, o ti kú òun bẹ́ẹ̀. Gbígba ìṣẹ́gun lórí àwọn àwà àtijọ́, àwọn àwà tó mọ̀ wù táwọn èèyàn mọ̀ ọ́ mọ́. Dídi òkú sí ẹ̀ṣẹ̀ àti àṣà ayé. Sọgbọ́n ìtumọ̀ ìgbàlànà dídi òkú sí ẹ̀ṣẹ̀, kì í ṣe pẹ́sẹ̀ kú, kì í dẹ̀ ṣe pé wọ́n náà kú, ṣùgbọ́n ẹ̀ méjèèjì ẹ̀ takété tira yín ni, ẹ̀ kàn wòrà yín lọ́ọ̀kan.
O ò ní nǹkan kan ṣe. Bí alààyè ò ṣe ní nǹkan kan ṣe pẹ̀lú òkú, bẹ́ẹ̀ náà ni Kírísítẹ́nì ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ mọ́. Dídi òkú sí ẹ̀ṣẹ̀ àti àṣà ayé, àṣà ayé, gbogbo nǹkan tó máa ń ṣe nínú ayé, ó di òkú sí pátápátá. Gbígbé ìgbé ayé titun, gbígbé ìgbé ayé titun, ìkórìíra ẹ̀ṣẹ̀ àti àwọn ohun àtijọ́, wíwà nínú Kristi, túmọ̀ ìgbàlà nìyẹn. Àwa pa gbogbo ẹ̀pọ̀ sínú Kọ́rìntì kejì orí 5 ẹsẹ̀ 17. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, inú mi sì ń dùn torí pé mo wà nínú Kristi. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, kò sọ pé ẹnikẹ́ni bá wà nínú ìjọ, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ẹgbẹ́ akọrin, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ẹgbẹ́ òṣìṣẹ́, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ẹgbẹ́ aya bíṣọ̀bù. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Ẹnikẹ́ni tó bá wà nínú Kristi, sọ̀rọ̀ pò, ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo di ọ̀tun, gbogbo nǹkan di titun. Jẹ́ wá sọ èrèdí ìgbàlà fún ọ, jẹ́ n sọ nǹkan méje fún ẹ, ìdí tó fi gbọ́dọ̀ rí gbàlà. Èrèdí ìgbàlà, àwọn ìdí pàtàkì tó fi yẹ kó rí gbàlà, jẹ́ n sọ méje péré, ọ̀pọ̀ o, torí àkóyè, jẹ́ n sọ méje fún ẹ. One, ó túmọ̀ ìgbàlà ń sìn wẹ́n ló túmọ̀ mọ̀, wọ́n máa rò pé ṣé ǹjẹ́ mo rí gbàlà báyìí, pẹ̀lú kànránú mi, pẹ̀lú ìjà tí mò máa jà, pẹ̀lú èpè tí mò máa ṣẹ́, pẹ̀lú èbú tí mò máa búyàn, pẹ̀lú oríṣiríṣi nǹkan tí máa ń ṣẹlẹ̀ nínú ayé, ǹjẹ́ mo rí gbàlà báyìí? Ronú sí o, ìdí tó fọ́ ayẹ kó rí gbàlà, jẹ́ n sọ méje fún ọ. One, nípa àgbàlà nìkan lọ́lọ́run fi di bàbá ẹni o. Sọ ti gbọ́, tó bá fẹ́ kọ́ lọ́run di bàbá ẹ, ńgbọ́ bá rí gbàlà nu, ọlọ́mọ iye ọmọ tó bí. Wọ́n ní bàbá kan nílùú kan ní ó bímọ bímọ, ní ọmọ iye ọmọ ẹ̀. Ọlọ́run ò rí báyẹn, ọmọ Ọlọ́run pọ̀jọ́ mi èèyàn lọ. Kò sí iye ẹnikẹ́ni láyè tó lè bí ọmọ tó yẹ ọmọ tọ́lọ́run bí. So ìwọ tó bá sọ pé Ọlọ́run ò bí, máa wọ máa jẹ yín mbẹ, máa jẹ yín. Sórí nípa ìgbàlà nìkan lọ́lọ́run fi di bàbá èèyàn. Tó bá fẹ́ kọ́lọ́run di bàbá fún ẹ, nípa ìgbàlà nìkan lọ́lọ́run fi di bàbá fún ènìyàn. Tó o bá tí ì rí gbàlà, oyè sọmọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe bàbá ẹ. Ó ṣeé ṣe o kọ́lọ́run jí Ọlọ́run ẹ o, torí Ọlọ́run Ọlọ́run gbogbo èèyàn, ẹni tọ́lọ́run bá ti dá Ọlọ́run rẹ̀ ni. Ṣùgbọ́n pé kí Ọlọ́run wá di bàbá fún èèyàn, nǹkan tuntun míì nù nìyẹn, ìyẹn wà jẹ̀ náírà tó ti yí ọ. Nípa àgbàlá lọ́lọ́run fi di bàbá ẹni. Tó o bá fẹ́ kó tó Ọlọ́run ìbádẹ́ ẹ ṣe bàbá ẹ, oní bàbá oní bàbá kọ̀sẹ́ntì, oní bàbá ẹrú ní bàbá ọ̀nà lójí o. Tọ́lọ́run ìbá ṣe bàbá ẹ, ẹnìkan ní ọ̀jẹ̀ bàbá ẹ. Ẹni tó jẹ́ bàbá ẹ wà ní Jòhánù orí 8 ẹsẹ̀ 44. Ó ní tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe. Ìfẹ́kù ẹnu Jésù gbọ́rọ̀, ó yẹ kẹ́nu pásítọ̀ náà lè gbọ́rọ̀, kẹ́nu oníwàásù gbọ́rọ̀. Ṣé nǹkan tí mo sọ fún ọ ó yé ọ dáadáa? Tá a bá lè la ojú abẹ́ǹkó ká kanjú abẹ́ǹkó ká sàkátà pàrà láàṣẹ tọ́tí bá ti di lọ́ọ̀lọ́ ó di bàjẹ́ pọ̀n láàṣẹ fún o. Bí ọba somi ó somi, bí ọba ṣẹ̀jẹ̀ ó ṣẹ̀jẹ̀. Tí èṣù bá bá yín ni ẹ̀yin ṣe. Tó ìbá sọmọ Ọlọ́run èṣù ni ẹ́, ó lè wà lágbede méjì àárín ọ̀nà. Kò fìyẹn sọ́kàn. Èkejì tó fi yẹ kó orí gbàlà rè o. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo ènìyàn, àníwọ̀ gan-an by principle and by practice. Ẹ̀ṣẹ̀ wà nú ẹ̀ kó tó máa dẹ́ṣẹ̀ gbọ́ ọ̀dá yé àbí ọ pẹ̀lú ẹ̀ ni. Ní orin Dáfídì orí 51 ẹsẹ̀ 5, ó nínú ẹ̀ṣẹ̀ níyà mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ náà la bí mi sí. Ìdí tó fi orí gbàlà nìyẹn o. Ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ìkẹta tó fi yẹ kó orí gbàlà ni pé ẹlẹ́ṣẹ̀ ò lè rójú Ọlọ́run láyé yìí àti lọ́run. Láyé, ẹlẹ́ṣẹ̀ ò lè rójú Ọlọ́run láyé àti lọ́run, kò ṣeé ṣe. Ìdí tó fi yẹ kó orí gbàlà ni kó wá ìgbàlà kan. Mọ́kànjì ọtí Ọlọ́run kan ọmọdé sọ̀ọ̀sì, ọmọ pàtẹ́wọ́, ọmọ bá wọn pé, máa bá wọn pé lásán, ọmọ kákọ, ọmọ dáadáa wo, ọmọ dáadáa mẹ́wàá, ọmọ dá owó, ọmọ dọ́rẹ, máa dáadáa mẹ́wàá, ọmọ dọ́rẹ ẹ̀yà ọ̀rẹ́ tó ń dá tó ní dọ́run gbèrè ẹ̀, ìdá mẹ́wàá tó ń dá tó ní dọ́run gbèrè ẹ̀, tọkàn sẹ́rú ayé kiri. Pocket your tithe, go away with your tithe. Tó bá rí pé already láti ṣèfi Ọlọ́run, o ò ṣetán àti yí padà, ọkọ̀ kan òkú ọmọ lọ́fẹ́ máa ṣe kiri, aṣẹ́wó náà lọ́fẹ́ máa ṣe kiri, mọ̀ wulẹ̀ wá church mọ̀, go away, Go away with your time, máa mọ́ rẹ lọ, má wulẹ̀ dáwó kankan, bùkọ́ bá ọba dáwó yẹ ọkàn dálẹ̀ lásán ni ọ̀rẹ́ ajá ọ̀fẹ́ fi ọkàn. Ẹlẹ́sìn ò lè rójú Ọlọ́run láyé yìí, kò sí nǹkan tá a lè fi tu Ọlọ́run lójú. Tó àbá ronúpìwàdà ẹ̀ṣẹ̀ ò lè rójú Ọlọ́run láyé yìí o. Bọ́ gbàdúrà àdúrà rẹ ò lè gbà. Ọ̀run ó sì ṣe mọ́ ọ̀run tó ń fojú burúkú wù ẹ́. Ìkẹni tó fi ẹ kó rí gbàlà ó ní pé tó o bá kú nú ẹ̀ṣẹ̀, ọ̀run àpáàdì dájú fún ẹ. Tá a bá dẹ̀ sọ nípa ọ̀run àpáàdì, ẹlòmíì rò pé ọ̀run àpáàdì ló wà nínú ọ̀run yẹn ni o. Ń bọ́ sọ́run ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì, ó rò pé ọ̀run àpáàdì, ó rò pé àpáàdì ló wà ń bẹ̀ rárá. Wọn ò mọ ọkọ tí wọ́n lè pe bẹ̀ ni, torí pé ó jí ọ̀run tó burú jù lọ. Ó jẹ́ ibi tí èèyàn ti kábàámọ̀, ibi tí ò wúlò kéèyàn ò débẹ̀. Bápáàdì ò ṣe wúlò fún nǹkan kan, bẹ́ẹ̀ náà lọ́run àpáàdì ò dáa fún ọ láti dé. Ìtumọ̀ ọ̀run àpáàdì: ọ̀run ná, ọ̀run òyà, ọ̀run ègbé, ọ̀run ìparun, ọ̀run ìdààmú, ọ̀run tí ọ̀sáyọ̀, ibi tí èèyàn lọ tí ọ̀sáyọ̀, tí ọ̀sọ́ rẹ̀, tí ò sífẹ̀ẹ́, tí ò sí dàpọ̀, tí ò sádùá, tí ò sí máa dàlẹ́, tí ò sí máa dìá ń bẹ̀, àforó oró oró yé yé yé. Ah, lórúkọ Jésù, èmi ò ní bá a débẹ̀ yẹn láyé mi kọ́ àdébẹ̀. Tó o bá wá kúnú ẹ̀ṣẹ̀, o kú sípò tùn, o kú sípò fìkanrànkan, o kú sílé ọtí. Ẹlòmíì orí obìnrin ló kú sí, tọ́tàkìtì tó gbókìtì. Ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan tó lóhùn, ẹni tó gbókìtì lórí obìnrin ẹ̀ ti mọ̀ pé ọ̀run náà ní ọ̀lọ́. Èèyàn á máa sáré ronú fún àdàyún. Kò ṣeé ṣe bó tó sọ pé Jesus is Lord, ó ti kàn, ó ti kọ̀run àpáàdì la, ó ti wọbẹ̀ kú kú. Ìkarùn-ún, kò ṣeé ṣe fún ọ láti gba ara rẹ là nípa ẹ̀sìn tàbí ìwà rere tàbí pípa òfin mọ́. Ṣé yẹn yí ọ? Kò ṣeé ṣe kó o gba ara rẹ là nípa ẹ̀sìn, ìwà rere tàbí pípa òfin mọ́. Ẹlòmíì gbẹ́kẹ̀lé nìyẹn o. Ẹlòmíì gbẹ́kẹ̀lé ẹ̀sìn, ẹlòmíì gbẹ́kẹ̀lé wàre, ẹlòmíì ó gbẹ́kẹ̀lé ntí ń ṣe ń church. Kò ṣeé ṣe fún ọ láti gba ara rẹ là nípa àwárí tàbí nípa pípa òfin mọ́. Ẹ̀ mọ̀ pé òfin Ọlọ́run mọ́, òfin èwo ló lè pa mọ́? Òfin Ọlọ́run wo ló pa mọ́? Ṣé ìwọ lè pòfin Ọlọ́run mọ́? Ìwọ lè dófin Ọlọ́run pa mọ́? Kọ̀ọ̀sẹ́ ń lè pòfin Ọlọ́run mọ́. Ẹni tí ó bá ní Jésù ò lè pòfin Ọlọ́run mọ́. I tell you, because òfin yóò fi ìlànà hàn ọ́, ìlànà ìwà mímọ́ yóò hàn ọ́, kò lè fún ọ lágbára láti pamọ́ láíláí. Ṣé ok, ṣé gbogbo àwọn tí ń ṣàgbèrè, tí ń ṣe panṣágà, wọn wà mọ̀ pọ̀ wà ní ìwé mọ́ pé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà? Bó ti wà ní ìwé mọ́ tó pé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, bí wọ́n bá ti rí ìyàwó ń yàwó náà ni ó tún máa wù wọn. Wọn ò sì lè kò ìwọ ọmọ pé agbára ẹran ara, òfin ò lè kọ̀ǹtró agbára ẹran ara, tó ò lè pòfin mọ́, kò ṣeé ṣe. Ìkejì, ìwà rere ò lè gbà ọ́. Ìwà búburú tó ń hù kọ́, ìwà búburú tó ń hù, ìwà rere wo lọ fẹ́ hù tí ọkọ̀ fún àwà búburú? Ìwọ tó jẹ gbèsè tó lóòló lọ, ó jẹ gbèsè ₦500, ó ní ₦400 lọ́wọ́, ó wá ń yọ̀, ó wá ń fò òkè. Ó tí rẹ ní bọ́ sọ̀rọ̀ lọ́kọ́ ó gbọ́ bá san gbèsè ọrùn ẹ tán, iye ọba wa kù lóòótọ́ mà bọ́ yóò ló lọ. Ẹ kí hallelujah o, ẹ kí hallelujah. Bí ọ̀rọ̀ ìwà rere ṣe jẹ́ nìyẹn. Ìwà rere rẹ ẹ̀sìn kò lè bu ẹ̀ṣẹ̀ rẹ àtijọ́ mọ́lẹ̀, à ń bá bá dáríjì hàn. Bákan náà, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, tó bá ti dàárọ̀ ọjọ́ Sunday lẹ́lòmí ọgbọ̀n ọ̀pọ̀lọpọ̀ ọgbàgbádá kọ́rùn láago 10 wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ mọ́ fẹsẹ̀ gbálẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì tí wọ́n lọ tí ò sí ìpadà láyé wọn kàn lọ ṣọ́ọ̀ṣì lọ ṣọ́ọ̀ṣì lọ. Ẹlòmíì láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ títí dópin, ọdẹrú ṣọ́ọ̀ṣì lọ ṣọ́ọ̀ṣì lọ ṣọ́ọ̀ṣì, òkú ṣọ́ọ̀ṣì ò tó ń wọná láti ṣọ́ọ̀ṣì. Ẹ́n bó ṣe ń lọ ṣọ́ọ̀ṣì tó tí ẹ̀ wò bí èèyàn ọba ronúpìwàdà bọ́ kọ́ bí ọ sórí pẹpẹ, kó o kú orí pẹpẹ, àtòrí pẹpẹ náà lẹ̀mí èso ó ti sílẹ̀kùn ọ̀run àpáàdé fún ẹ. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹlòmíà ní lọ ẹlẹ́wọ̀ àpòdà mẹ́wàá mi, ẹ̀yin ẹ lọ wojú ìwé, àrójú ìwé pójú ìwé kún láyé, àròkọ rẹ náà wé iye tọ̀run.
Ìkẹfà tó fi gbọ́dọ̀ rí gbàlà, Jésù ti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ torí ìgbàlà ọkàn ẹ. Ìdí tó gbọ́dọ̀ rí gbàlà nìyẹn, má jẹ́jẹ́ Jésù ọ̀já sásán. Ó ti fẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí ìgbàlà ọkàn ẹ. Ìkeje, ìgbàlà ló ń sílẹ̀kùn iṣẹ́ ìyanu yòókù sílẹ̀ fún ni. Anything, ohunkóhun tó rí ọmọ wa láyé yìí, nígbà tó bá rí gbàlà tán, ilẹ̀kùn á ṣí sílẹ̀ fún ẹ, ilẹ̀kùn yòókù á ṣí sílẹ̀ fún ẹ. Ẹlòmíín wá fọkànbalẹ̀, kò wá gbàlà. Ẹlòmíín wówó, ń wá dọ́là kiri, kò wá gbàlà. Ẹlòmíín gan ọ ń wá ṣọ́ọ̀ṣì, kì í ṣe torí ìgbàlà dé ṣe ń wá ṣọ́ọ̀ṣì, torí ọkọ, torí ìyàwó, torí ọlá, torí ọlà, torí àlùyọ, torí ìgbésókè, torí promotion. Ìdí nìyẹn àwọn oníwàásù àgbègbàlódé sì pọ̀ ń gbòòrò tó wọ́n máa fi tàn jẹ nìyẹn. Wọ́n máa fi tàn jẹ nìyẹn. Wọ́n ò ní sọ pé ẹ wá rí gbà, wọ́n ní sọ̀rọ̀ gbàlà, wọ́n ò ní sọ̀rọ̀ gbàlà fún yín. Wọ́n á máa sọ̀rọ̀ àlùyọ fún yín, wọ́n á máa sọ̀rọ̀ dọ́là fún yín, wọ́n á máa sọ̀rọ̀ breakthrough fún yín, wọ́n á máa sọ̀rọ̀ gbogbo pé ọba ní gbogbo nǹkan yẹn tó rí gbàlà, ọmọ pàṣán láyé rẹ ni. Asán nínú asán. Ìgbàlà nìkan ló ń sílẹ̀kùn iṣẹ́ ìyanu yòókù sílẹ̀ fún yín. Ló jẹ́ kí n gbàgbọ́ pé tó o bá dán ọmọ Ọlọ́run ní tòótọ́, gbogbo ẹ̀tọ́ rere, gbogbo nǹkan rere lọ́tọ́ sí ọ. Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run lóòótọ́, ntí ọba ní jẹ́ kó ríire gbà, á mọ̀ jà tí ọ̀pọ̀ o, nǹkan yẹn ó já jèmi, àwa rẹ̀ ó jà tí ọ̀pọ̀. Ọ gbọ́dọ̀ mọ̀ ríire gbà tó bá jẹ́ ọmọ Ọlọ́run. Dandan níre, dandan làlùyọ, àwa ni ẹ̀tọ́ yẹn wà fún. Wọn Jésù gan sọ ni, wọ́n sọ pé kí n wọ ọmọ ẹ̀ sọ ni, a lè gbóúnjẹ ọmọ ká gbé fájá. Ọ̀pọ̀lọpọ̀ ajá ni wọ́n fẹ́ jẹ ń jẹ ọmọ nílé ìsìn. Ọlọ́run yìí ṣe tiẹ̀ bẹ́ yẹn. Ṣùgbọ́n fún àwọn ọmọ, ó ní jẹ́ ká kọ́kọ́ tètè fi oúnjẹ fún àwọn ọmọ náà, tó bá wá ṣẹ́kù, á máa fún ajá. Ọmọbìnrin yẹn ni ó lóun má pàjá lòun, ó ní ẹskísà táwọn ọmọ náà bá ń jẹun lórí tébù, ajá náà ó sì wà ní abẹ́ tébù, ntí bá ń sì ń bọ́lẹ̀ yóò sì máa fẹnu hàn. Á ó ní ìgbàgbọ́ ńlá ń gbàgbọ́ ẹ̀ lóòótọ́. Mo pè ọ́ lájà, ò tún lọ, ó bú mi. Mo pè ọ́ lájà. Ok, kò rí fún ọ, kò rí fún ẹ. Ajá lẹ́lòmíì, wọ́n wá ń jí ọmọ, wọ́n jẹ́ ń jí ọmọ. Jẹ́ ká lọ sí ipa kẹta, mo sọ ìdí tó gbọ́dọ̀ rí gbàlà fún ẹ. Dandan ní gbàlà, dandan ní gbàlà. Má jẹ́ kan jẹ́ kọ́ tí Ọlọ́run ẹ̀wọ̀ lẹ́mú ìwọ ló ń lùlù ṣọ́ọ̀ṣì. No, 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 ìyẹn ò tí ì tó. Náà bá tí ì rí ọ, ṣọ́ọ̀ṣì ò lè dùn. Ìyẹn ò tí ì tó. Ọ̀run ó dùn láìsí rẹ, ọ̀run ó dùn láìsí ọ́ ń bẹ́. Ṣọ́ọ̀ṣì yín nìkan lọ́jọ́ pé tó ọ̀bá rí ọ, kó o ju kó ọmọ dára, kó ọmọ tẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, kó ọmọ lu gbogbo ẹ̀ mọ́ra wọn pé kò dùn. Ọ̀run ó dùn láìsí rẹ. Àwọn áńgẹ́lì tó wà lọ́hùn wọn ti tọ́run ṣe. Àfikún lọ́lọ́run kan wá. Nọ́mbà 3, àmì ìgbàlà. Apá kẹta nìyẹn o. Mo fẹ́ sọ fún ọ nípa àmì ìgbàlà. Bó o bá fẹ́ mọ̀ bọ́ yóò ti di ẹni ìgbàlà tàbí ò tí ì dẹni ìgbàlà, àwọn àmì tó lè fi mọ̀ ni mo fẹ́ sọ yìí o. Tàbí tá a rí ọ báyìí tá a mọ̀ pé yes, ẹni ìgbàlà lélẹ́yìí. Ìyàtọ̀ wà láàrin believers and Christians. In fact, kì í ṣe gbogbo Comfort, Dorcas, John, Johnson, Cornelius, Samson, Samuel, Felix, kì í ṣe gbogbo wọn náà ní Christian. In fact, a kàn jórúkọ ọnù Bíbélì, à ń jórúkọ ọnù Bíbélì ọ̀sọ̀ yẹn di Christian, kò dẹ̀ sọ̀yìn dẹ ọmọ ìgbàlẹ̀ ní ìgbàlà o. Sí yẹn yìí ẹ bó o ló ṣe mà ń fún ní kókó 10 tó fi gbéra ẹ lórí òṣùwọ̀n báyìí tó fi mọ̀ bọ́ yọ ọdẹ nígbàlà wo tí mo sọ yìí, ọjẹ́ bí bá ti sọ ọjẹ́ mọ̀ gbéra ẹ lérí òṣùwọ̀n, ọjẹ́ mọ̀ gbéra ẹ lérí òṣùwọ̀n. Kọ́ ọ má máa sọ pé lágbájá mọ̀ ń bá wí, làkàṣègbè mọ̀ ń bá wí, ìwọ mọ̀ ń bá wí. Ọjẹ́ gbéra ẹ lérí òṣùwọ̀n lórí àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí tó fi mọ̀ bọ́ yọ ọdẹ nígbàlà, tó fi wọn ara ẹ wò, tó fi wọn ara ẹ wò. Kọ́ máa jẹ́ pé lọ́jọ́ ìkẹyìn ọjà wà. Àmì ìgbàlà rèé o, ò ń gbé ọ̀rọ̀ Ọlọ́run, ò ń gbé ọ̀rọ̀ Ọlọ́run á máa gbé ọ́. Àmì ìgbàlà nọ́mbà 1 nu. Ọ̀sẹ̀ 2 péré lẹ́yìn tí mo rí gbàlà ni mo ka New Testament, mo dẹ̀ kà tán po. Ọ̀sẹ̀ 2 ṣe ní dùn ọmọ mi yùn gbà. Ọ̀rọ̀ Ọlọ́run dùn mọ́ mi yùn gbà, oyin màmá gbà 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 kí o tọ́ wò, oyin màmá. Ṣe ní dùn mọ́ mi yùn gbà. Níbi Ọlọ́run ti wá lọ bá ń ṣe Living Bible ọkọ táwọ́ sí. Living Bible, Living Bible yẹn á sì kọ́ ní èdè tó lè gbà yé ni. Ṣé mọ̀ǹkà tí dùn mọ́ mi gbà míì wọ́n ti gbàgbé pé ń jẹun.
Wọ́n jókòó tí látàárọ̀ ń kà máa kà ní ọ̀ma dùn mọ́ mi ní ọ̀ma dùn. Ìgbà míì wọ́n máa kà lọ́ba, wọ́n tún máa jẹsẹ̀ mọ́lẹ̀. Ẹlòmíì ọmọ bí lè gbé kí lọ́ọ̀ ká. Ẹlòmíì rò pé newspaper mọ̀, kì í ṣe newspaper. Ọ̀rọ̀ yẹn ju newspaper lọ. Ó ń dùn mọ́ mi. Wo ò ń gbẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni ìgbàlọ̀ pọ̀ ṣọ́ọ̀ṣì láàrin èèyàn Bible study. Àwọn tó bá jẹ́ ní ìgbàlò ní ìfẹ́ léètì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ léètì dè lónìí, ẹ lọ check ìgbàlọ̀ ọkàn yín wò. Tó ti yé yín, kínní kan ló di ńlọ, nǹkan kan ló kí ló ń dí ọ lọ, ntọ́ fẹ́ dí ọ lọ́wọ́ ọ̀run ní ń dí ọ lọ́wọ́ àti wáwájú Olúwa yẹn. Òǹgbẹ òǹgbẹ ọ wà, òǹgbẹ tó ń gbé ọmọ gbé ọ wáyé pé bíi ká máa nísìn lójoojúmọ́ ni ó rí, bíi ká máa lẹ́kọ̀ọ́ Bíbélì lójoojúmọ́ ni ó rí, ò ní fẹ́ mì sí ẹ̀. Àmì ìgbàlànà, àmì ìgbàlànà Kírísítẹ́nì tí ń wá ṣọ́ọ̀ṣì ọdún méjì mẹ́ta tí ò ní Bíbélì, kò sì sí bá jíǹdédé ọ̀rà sọ, kérésì dé ọ̀rà sọ, ayé lọ ta sí kérésì dé ọ̀rà sọ, a tún máa so òkú ẹlẹ́gbẹ́jọ dá olókùdé, ó tún máa dá sọ. Ti mọ̀ pé àwọn náà ti mọ̀ pé aláyé màmá ni ẹ́, á ti mọ̀ pé ọba wọn dáa. So ọ̀dẹ̀ ní báíbù ẹlòmíì sì wà, ó ní báíbù bíi aláìní. Genesis 1 to 3 ti já, ìfihàn ó ti já láti 22, ọjà wa 21, ọjà dé 20, ìfihàn jáde 20. Bíbélì tiẹ̀ ìfihàn orí 19 lóde. Ṣé a mọ̀ pé 21 and 22 ni bí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀run gan, ọ̀run rere, ọ̀run rẹ̀ lọ já dànù, ọ̀run rere ẹ̀ já dànù. Ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ nípa àgbàlà pé Jésù Kristi, ó ní a sọ̀rọ̀ nípa àgbàlà ní Genesis orí 3 ẹsẹ̀ 15, a sọ̀rọ̀ nípa olùgbàlà fúngbà àkọ́kọ́. Genesis rẹ̀ ti já, ó ti já, ó bẹ̀rẹ̀ ń fọ́ ìfihàn dé 19. Ó ní Bíbélì, ó ní Báíbù, ayé ẹja ń bẹ̀rẹ̀ ìgbàlà jámọ́ ọlọ́ níbẹ̀rẹ̀ ayé, lópin ọ̀run jámọ́ ọlọ́, ó mọ̀ pé túmọ̀ ẹ̀ nu. Yóò sì máa ra sọ, yóò máa ra sọ, ó sì ń rówó jẹun. Nígbà ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé bàbá rẹ̀ tí ò ní í dà kọ́ ta aṣọ ẹ̀ kó fi ra kàn. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ o. Wò ó sórí ntẹ̀yàn bá gbìn ní ọkà. Aṣọ tí mo wọ ọrùn lónìí wọ́n rà fún mi ni. Sórí ìgbà tẹ́mi ń kówó ra Bíbélì, èmi ò lásọ lọ́rùn gbà yẹn. Tẹ́mi ń kówó ra Bíbélì nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ṣe pé báwọn mo fi ń ṣe pé mo fi ń ṣògo asán tàbí pé kẹ́ ẹ lè bá a mọ̀ pé mo ní nǹkan yẹn kọ́. Bíbélì tí mo ní ó lé 25 lóríṣiríṣi. Ìmí ìwà tó yẹ pé n ò tiẹ̀ tí ì kà, kọ̀ọ̀kan mò ń gbé tí wọ́n kà one by one, tí wọ́n kà tán láti bẹ̀ẹ́ dópin. Mo fẹ́ mọ tó wà nínú ẹ̀. Dix, mo fẹ́ mọ tó wà nínú ẹ̀ láti bẹ̀ẹ́ dópin. Amplified, mo fẹ́ mọ tó wà nínú ẹ̀ láti bẹ̀ẹ́ dópin. Living Bible, NIV, KJV, NKJV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní English Bible àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ngbà tí mò ń kó jọ ń bá mi ìra sọ, mi ń lasọ lọ́rùn. Ẹ ń bá rí mi ọ̀sán pé àbí wèrè ni wọ́n ni ìwọ tí ẹ̀ mọ̀jú Bible lọ. Ìránṣẹ́ Ọlọ́run ká tiẹ̀ wọ ilé mi jọ kan. Ó ní ah, ó ní sàǹbélì ló ń ṣe ṣé ń ta àwọn Bíbélì yìí ni mo ní wọ̀. Ìránṣẹ́ Ọlọ́run yẹn ń gbà tó jẹ́ pé òun ní jojú rẹ̀ ò bá Bible lọ. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ give? Nígbà tí ò sí nǹkan kan nú ẹ, kí ló fẹ́ fún yàn? Ẹ ń bá ní nǹkan kan ní ó fún yàn ní nǹkan. No wonder a máa lọ yẹ ìwàásù ọdún 10 ẹsẹ̀ máa gbọ̀n pẹ́pẹ́pẹ́, a máa wá bí akọ sígbà tí ò sí nǹkan tuntun. There is nothing new under heaven. Kò sí mi sí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, o gbọ́dọ̀ ra oríṣiríṣi Bible now. Nígbà tí mò ń kówó ra Bible mi ńlá sọ lọ́rùn ní ìsìn, the Bible is now giving me clothes. Bíbélì ti ń fún mi láṣọ báyìí, ó ń fún mi láṣọ. Àbí ibi èèyàn bá sọ̀rọ̀ dìtẹ́ fi ń fún ọ láṣọ, ẹ̀ mọ̀ pé nǹkan tó lágbára ni. Ọlọ́run ṣàánú fún ọ, Ọlọ́run ṣàánú ẹ. Òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ débi, òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run, òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì ò rí rẹ̀ sínú ọ̀rọ̀ Ọlọ́run, kò mọ nǹkan kan, ọkàn wá church ni àfi tí pásítọ̀ bá sọ fún un nìkan, àfi tí pásítọ̀ bá sọ fún un. Ẹlòmíì gan tún wá ṣọ́ọ̀ṣì gan kò tiẹ̀ ní kan nǹkan kan lẹ̀. Ẹlòmíì àti báìbù rẹ̀ wò tí sí èdòpin, kò akọ nǹkan kan lé, ọkàn wà lásán, kò ní bírò, kò ní nǹkan kan. Wò ó, Sunday school lesson, Sunday school pamphlet tógún ọdún Ọdún 22, ọdún 23 ó wà lọ́wọ́ mi sìn tí ò sọnù. Má bí ọ lè pé Sunday school pamphlet tó lò lẹ́sìn tí ẹ dà, ó ti yánu dì í, ó ti ya Sunday school pamphlet yẹ, ó ti yẹ, ó ti nù dì í. Ẹlòmíì ti ya Sunday school pamphlet yẹ, ó ti fi tẹ́ kọ́ńbọ́ọ̀dù. Ọlọ́run ó ṣàánú rẹ o. Òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa gbé ọ́, ó gbọ́dọ̀ máa gbé ọ́, kọ́ máa gbé ọ́ ni. Tí ó bá sóǹgbẹ yẹn kò sàmì ìgbàlánú ayé ẹ̀. Number 2, ìfẹ́ àwọn ará. O gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn ará, fẹ́ àwọn ọmọ Ọlọ́run. Ẹlòmíì sí ní ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé nìkan ló ní, kọ̀lọ́rẹ́ ọ̀run. Àwọn tí ẹjọ́ ń rìn tí wọn ò mọ Jésù, àwọn náà ní ọ̀fọ̀ ní Èṣù hàn ọ́. Àtẹ ọjọ́ tẹ ẹjọ́ ń sọ̀rọ̀, ìwọlé ọlọ́ọ̀lẹ́mìí Ọlọ́run, ẹni tí ọ̀lẹ́mìí Ọlọ́run tẹ ẹjọ́ ń sọ̀rọ̀, àwọn náà ní ọ̀fọ̀ ní Èṣù hàn ẹ́. Ìfẹ́ àwọn ará ò sínú ọkàn ọ̀pọ̀lọpọ̀ ṣe ni wọ́n máa rí wísà ọmọ Ọlọ́run, ni wọ́n máa rí wísà àwọn ọmọ ìjọ nínú ṣọ́ọ̀ṣì. Àyàn sì lágbájá bó tiẹ̀ sí ń ṣe kò tiẹ̀ yé èèyàn, ó sì pé rẹ̀ lọ́mọ Ọlọ́run. Ṣé wọn ọmọ Ọlọ́run ni wọ́n gan? Ó sì pé rẹ̀ lọ́mọ Ọlọ́run. Ẹlòmíì ọmọ ju yẹn lọ, ó sì pé rẹ̀ lọ́mọ Ọlọ́run. Àtijọ́ wà ṣọ́ọ̀ṣì kan náà, pé rẹ̀ lọ́mọ Ọlọ́run. Ọ̀ àmọ́ sọ pé ẹnìkan pé rẹ̀ lọ́mọ wọ́n kọ́ sọmọ Ọlọ́run ni wọ́n. Wo ó nífẹ̀ẹ́ àwọn ará nígbà táwa ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, àwa ìgbélé àìgbélé tí ní ọmọ dàbẹ́ pé ká máa ṣẹ̀bẹ̀ gbogbo àwọn èèyàn kiri, ká máa lọ lé ara wa káàkiri, dínú wọ́n máa dùn, nínú wọ́n máa dùn. Kọ́dẹ́sì wọ́n fi ń pè à ń kiri yóò ń gbà yẹn, kiri yóò ni wọ́n máa pè à. Bàbá ti ń kiri àmọ́ yó ebi ipa wá. So wọ́n bá pè mí kiri yóò yìn kì í dùn mí, kiri yóò lè mí, èmi ṣe kiri rebi pa, kiri yóò náà ni. So bá ti ń kiri ó máa yó, ẹ kí hallelujah o. So a máa káàkiri láwọn lọ́dọ̀ ara wa. Ìfẹ́ àwọn ará nìyẹn, ìfẹ́ àwọn ará wà lọ́kàn wa. Lọ́fà tó jẹ́ pé tó bá dàsìkò church á pè ní pìtìmù, torí àmọ́ ìpínlẹ̀ láti bára wa pàdé dáadáa lẹ́yìn ìsìn. Èyí ká sọ ẹ̀sán sọ pé ẹ kíra yín kẹ́ ẹ tó lọ. No, kíra yín kíni á tún jẹ́ pé dáríwo pásọ ọmọlé àsìta ni ẹgbẹ́ ẹgbẹ́riwo yín ẹ̀dìdì ọyẹ bá tilẹ̀kùn ẹ bọ́ta pé bá fẹ́ sọ̀rọ̀. Àmọ́ kiri ní wọ́n máa dùn ní àwọn ààrẹ nìkan tí ọ wá tọ́fà yẹ̀ fún Jésù. Yọ gbàlejò ní ọyàn tá a bá lọ lé tá a gbàdúrà fún, kò sí yẹn mọ́, torí pé ìgbàlà tẹ̀yìn rí lónìí òye mi, òye mi, ìgbàlà yín òye mi o, ìgbàlà yín òye, ìgbàlà arúmọjẹ, ìgbàlà wúrúju kò yé mi o, kò yé mi o. Ẹ̀bà yín ti ní kókó, iyán yín ti ní kókó, iyán yín ní kókó, àmàlà yín ti yin rọ́gì. Ọlọ́run ó ṣàánú yín o. Ìkẹta, ìtara fún sí Olúwa. Tó fi mọ̀ pé orí gbàlà ni ìtara, ìtara fún sí Olúwa. Wọ́n á sọ pé a fẹ́ lọ gé búlọ́ọ̀kù, wọ́n lọ wà ní lọ, a fẹ́ lọ gé búlọ́ọ̀kù lórí ilẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ rà. Yáà jẹ́ pé wọ́n láwọn fẹ́, wọ́n á sọ pé èmi ò lè ráàyè wá torí pé ọmọ ìwé èwo lọ́mọ tẹ́nìkan ọmọ kí lọ́kà tẹ́nìkan ọ̀kà rí. Wọ́n á sọ pé owó ni ìwọ fi lẹ̀, sáwọn àyòkù ò lò lọ ni. Wo ibi ọba ti yẹ kọ́ ọ nára, bọ́ ọba fowó lẹ̀ ń bẹ́ owó rẹ ò ní wúlò, kàkà kówó rí ó dìbùkún ègùn ní ọjà sí. Bí ọba ti yẹ kọ́ ọ fara ẹ wúlò, pọ́kẹ́tì ọmọ nì lọ wúlò fọlọ́run, lọ wúlò. Tá a bá béèrè owó dáwó, nígbà ọba dáwó tán gan, tá a bá tó ní ó tún yá, ó tún tẹ̀lé wa lọ. Kì í ṣe pé kọ́ wa máa fowó ránṣẹ́ rárá o. Ntọ́ fà nìyẹn táwọn míì fi bàjẹ́ bàjẹ́ nu ṣọ́ọ̀ṣì tó ní wá ṣọ́ọ̀ṣì tó máa fowó ránṣẹ́. Ẹ̀ a ní ṣíṣe kan ṣe ní ẹgbẹ́dọ̀ rẹ̀, ẹ dákun ẹ bá ń fún wa lówó gbá, owó gbá kọ́ owó àwo ni. Àwọn pásítọ̀, àwọn bíṣọ̀bù tó sì tó bíṣọ̀bù àríbi pàtó ẹ pé tí wọ́n fẹ́ náà nìyẹn, wọ́n sáà ti máa wá ojú rere ọmọ ìjọ náà, máa gbowó lọ́wọ́ ẹni tí ò wá. Lórúkọ Jésù, Ọlọ́run nítorí ìyàdá ń sí. Ọ gbọ́dọ̀ nítara fún sí Olúwa, ìtara, ìtara, ìtara ẹ wá dà. Jókòó dáadáa, ẹ jókòó dáadáa. Ìtara ẹ dà, ìtara rẹ dà. Arákùnrin wa ń sọ̀rọ̀ kan ńjọ́ kan báyìí, tẹ́ ẹ bá gbàgbé, ó ní a máa ń sọ̀rọ̀, ó ní bí ká sọ̀rọ̀ náà la mọ̀, la mọ̀. Tó bá débi pé ká ṣe, á sì máa wá èèyàn kiri. Ẹ̀ lágbájá, ibi tó ti yẹ kógún èèyàn wà, tàwa rí èèyàn márùn-ún, kí la fẹ́ ṣe ń bẹ̀ yẹn? Kí la fẹ́ ṣe ń bẹ̀ yẹn? Kò sí tara fún sí Olúwa, bẹ́ẹ̀ gbájúmọ́ tí nìkan. Ọlọ́run ní jẹ́ kí n sọ̀rọ̀ tí ọ̀dà lónìí. Inú mi kún, inú mi kún.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi wà lórí ìdúró bí mo ṣe wà yìí. Ṣé tiẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ níbì kan. Ó ní ẹ jẹ́ ká kà náà, ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká ka ìwé Ágáì. Ágáì orí kìíní. Máa gbọ́ o. Ó ní ẹsẹ̀ 4, àkókò wa ni fún yín ẹ̀yin láti máa gbé ilé ọ̀ṣọ́ yín, ṣùgbọ́n ilé yìí wà ní ahoro. Ǹjẹ́ nísinsìnyí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wípé ẹ kíyèsí ọ̀nà yín. Ẹ̀yin ti fọ́n irúgbìn púpọ̀, ẹ sì mú díẹ̀ wá ilé. Ẹ̀yin ń jẹ ṣùgbọ́n ẹ̀yin kò yó. Ẹ̀yin ń mu ṣùgbọ́n kò tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin ń bora ṣùgbọ́n kò sí ẹni tí ó gbóná. Ẹni tí ó sì ń gbowó ọ̀yà ó ń gbà á sínú ajáde àpò. Sọ gbọ́ báwọn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ̀yin salary, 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 salary. Ngbà salary, ngbà nú ajáde àpò, wọ́n pè ń salary. Akànrí sá náà ni kò sí kójọ. Ó ní ẹ kíyèsí ọ̀nà yín. Ẹ gun orí òkè ńlá lọ, ẹ sì mú igi wá kí ẹ kọ́ ilé náà. Inú mi yóò sì dùn sí. Ẹ gbọ́ báyìí, wọ́n ní ẹ gun orí òkè lẹ́ lọ́ọ́ mú igi wá. Kò sọ pé ẹ lọ́ọ́ ra igi gan. Ẹ lẹ́ lọ gun orí òkè lẹ́ lọ bẹ́gi fúnra yín, ẹ lọ́ọ́ mú igi wá, ẹ kọ́lé náà. Inú mi ó dùn, a ó sì yìn mí lógo ni Olúwa wí. Ó ní inú mi yóò sì dùn sí. Sẹ́yìn gbọ́ báwọn, a ó sì yìn mí lógo ni Olúwa wí. Ní ẹ̀yin tí ń retí ọ̀pọ̀ ṣùgbọ́n kíyèsí díẹ̀ ni. Nígbà tí ẹ̀yin sì mú wá ilé, mo sì fẹ́ ẹ dànù. Nítorí kíni ni Olúwa àwọn ọmọ ogun wí? Nítorí tí ilé mi tí ó dahoro, tí olúkúlùkù yín sì ń sáré fún ilé ara ẹ̀. Can you imagine that? Ilé mi da, ilé Ọlọ́run dahoro, olúkúlùkù ń sáré ilé ara ẹ̀. Ìgbà míì wà máa jókòó máa ronú kó jẹ́ pé irú ìtara tèmi ní gẹ́gẹ́ bíi pásítọ̀ fún iṣẹ́ Olúwa ni gbogbo yín bá ṣíà. Kẹ́ẹ̀tì ẹ̀ ríran, kẹ́ẹ̀tì ẹ̀ ní fíṣàn tèmi ní. Àmọ́ ọlọ́mọ olóko yín ò ṣe roko dágan báyìí ná. Òṣìṣẹ́ yín ṣe ń rìn bí ọ̀lẹ ná, ọmọ ẹlẹ́ran yín ṣe ń jẹ egun. Kí ló dé tó ọmọ aláṣọ yín ọmọ làkísà? In fact, ó mà dùn mí fún yín púpọ̀ jù o. Kò sí ìtara, ìtara, ìtara. Kẹ́ẹ̀tì ẹ̀ wò pé àá kó tiẹ̀ jẹ́ pé ìlàjì ìtara tèmi ní fún iṣẹ́ yẹn Olúwa lẹ́yìn náà bá tiẹ̀ ní ní àti èmi náà tiẹ̀ rò pé wọ́n sọ pé mo bímọ, màá ní mo bímọ. Ọlọ́run ó ṣàánú fún wa. Ìtara fún sí Olúwa tá a fi mọ̀ nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí ìyà jí ọ́ jìnnà kó tó mọ bí ogun ayé ẹ ti ń wá. Sọ pé ẹ dáwọ́ ẹ̀ ní dáwó, ẹ máa wòran, ẹ sì ń ṣe nǹkan míì. Èsì Olúwa lẹ̀ṣẹ̀ ẹ̀ ń ṣe nǹkan míì o, ẹ̀ náwó sí nǹkan míì o. N tó wuni ní pọ̀ lọ́lá ẹni. Ọba ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan, ibi òwú ní náwó sí i. Ṣé wọ́n kọ́ bọ̀ ìlápò ni? Mo wọ mo wó jáde. Ọlọ́run má jẹ́ kọ́ máa gbélẹ̀. Bọ́ bá jẹ́ pé mi mo ṣe eré, wáá pé yín lẹ̀, wáá pé yín lẹ̀ ṣe eré, wáá pé mi ni mo ṣe eré, bọ́jẹ́ ìwọ ló ṣe eré, èmi nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Kọ́lọ́run ó ṣe ìdájọ́ láàrin àwa méjèèjì. Ẹ̀ tí bá ń dí sí Ọlọ́run lọ́wọ́, ẹ̀ tó bá ń fa sí Ọlọ́run sẹ́yìn. Ó ní ẹ mú wá, ẹ kọ́lé kí inú mi ó dùn. Ìtara fún sí Olúwa ò sí mọ́. Òmíràn ìkẹrin ni wíwàásù fún àwọn ẹlòmíràn. Wíwàásù fún àwọn ẹlòmíràn. Ó ní àmì míì tó fi mọ̀ wípé yes, ẹni ìgbàlà lélẹ́yìí. Ní tó fi yàtọ̀ hàn láàrin ẹni ìgbàlà àtẹlẹsẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ church wà tẹ̀ ń evangelism. Àwọn old old members náà ni ní à ń kó jọ lójoojúmọ́ tó wọ́n máa fa orin lẹ̀. Àfọ̀pẹ́ fọlọ́run. Gbogbo àwọn ọ̀dọ́ ti tán, gbogbo àwọn ọ̀dọ́ ti ya, á ti ya lọ. Wọ́n wá kún àgbàlagbà ṣọ́ọ̀ṣì. Bí ṣọ́ọ̀ṣì ṣe kú náà rèé o, bí ṣọ́ọ̀ṣì ṣe kú rèé. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ kan, ó ní a church that refuses to evangelize will soon fossilize. Tẹ́ ẹ bá rí ìjọ tí ó bá ti jèrè ọkàn mọ̀ kò lè pẹ́ tó ètí ṣọ́ọ̀ṣì ń pa. Ńgbà jẹ́ pé wọ́n náà ronú sí gbójú ọkọ̀ wò bí. Ń sì òde inú sẹ́yìn ránṣẹ́ ẹni mélòó ti mọ́, ẹni mélòó ti jèrè ọkàn rẹ̀. Àtẹ̀wọ́ nìkan la rí ọ láti ọ sí. Bóyá wọn tiẹ̀ fi ẹ̀yin akọrin gan, bóyá wọn dá yín dúró gan, wọ́n dá ẹ̀yin akọrin dúró. Instinct fi ń ṣe practice bẹ́ẹ̀ bá tiẹ̀ wá practice àtọ̀ pàpà. Instead fi ń ṣe practice ẹ̀ lọ fi ṣe evangelism. Ah! Ẹ̀yin tẹ́ ẹ Sunday school teacher, tẹ́ ẹ bá tí ì bá ṣe pé ẹ rí ìyàn kọ́, Ṣé ẹ máa kọ́ bẹ́ǹchì lásán, ẹ máa kọ́ píù lásán ni? Níta fi dá mọ̀ pé ẹni ìgbàlà ní òun náà ni pé ẹ máa wàásù ìrere fẹ́lòmí, ẹnu ẹlòmíì ti pàdé láàrin ọdún kan kò jèrè ọkàn. Ǹjẹ́ ta ti bá ti bẹ̀rẹ̀ sẹ́ ìránṣẹ́, ta ni comfort yẹ? Ìbéèrè ni mo bí ọ ni o, mo bí ọ, mo bí ọ ni, ta ni comfort yẹ? Who is your comfort? Ẹni bí àwọn náà ní ráhùn e, ẹni bí ànínà kò ní hègbín, ẹni bí ẹlẹ́bọ̀tọ̀ ní gbádìí bó ni ìwọ gan ti rí kó tó sọ pé ó ní comfort? Ìwọ gan tó ti yọ kúrò lẹ́nu ọmú, ìwọ gan tó ti jáwọ́ kò nu ayé, bó o lọ ṣe fẹ́ ní comfort? Where is your comfort? Wíwárà sọ náà tiẹ̀ sọ pé kò mú comfort wá, disciple lọ́lọ́ni ọlọ́ make. Níwọ̀n ìwọ gan tó ti di comfort gan, o sì lè fẹ́ make disciple. How possible will that be? Wíwàásù fún àwọn ẹlòmíràn, ẹnu orí ò ní dúró. Òmíràn ní ayọ̀ nínú ìṣòro, wà ní ayọ̀. Ìgbọ́ gbèsòrò léjú, a máa bi ọ́ léèrè. Àwọn àmì ìgbàlà nìyẹn, a máa bi ọ́ léèrè pé bùrọ̀ sí òsì, sìsítà sí òsì lójoojúmọ́ nínú tiẹ̀ ìdùn kọ̀ọ̀kan ránjú bánbánbánbán kalẹ̀. Ẹlòmíì ọkà kò bíi 5 márùn-ún ẹsẹ̀ máa bí léèrè láàrin bẹ́ẹ̀ lómi lọ rí pásítọ̀ láàrin wákàtí kan tí pásítọ̀ ránṣẹ́ sí láàrin wákàtí kan tó ti wà wájú pásítọ̀ ká sọ̀rọ̀, wọ́n máa waste time pásítọ̀. Ayọ̀ nínú ìṣòro tá a fi mọ ọmọ Ọlọ́run nìyẹn, kò ní gbé nǹkan kan kárí, kò sípòkípò tó lè wà, á ní ayọ̀ nínú rẹ̀. Ìkẹfà ní ẹ̀mí àdúà. Àmì ìgbàlà nìyẹn, ẹ̀mí àdúà. Tẹ́ bá sọ pé àdúrà, the way tí ẹni ìgbà ló fi gbàdúrà yóò yàtọ̀ sí the way tí ẹlẹ́sìn ó fi gbàdúrà. Ẹlẹ́sìn ò ní confidence kankan wájú Ọlọ́run. Ìdí yẹn pẹ̀lú tara làwọn ẹni ìgbàlà fi gbàdúrà. Ẹ̀mí àdúrà ó bà lé ọ. Láyé àtijọ́ ńgbà táwọn èèyàn rí gbàlà gidi kò tí ọjọ́ sìn mọ́ tá àmọ́rú gbàlà táwọn èèyàn rí nìsín. Ńgbà táwọn èèyàn rí gbàlà gidi ṣáájú sìn làwọn èèyàn ti dé, wọ́n ti gbàdúrà, aṣọ wọn ó ti rẹ, wọ́n ti gbàdúrà, aṣọ wọn ti tutù ṣáájú Bible study. Sẹ́yìn tó gbàdúrà táṣọ rẹ̀ tutù kó tó di pé Bible study délẹ̀, ṣé ní òní tẹ́ sọ̀rọ̀ Ọlọ́run? Ìṣòro akó ò ń gbàdúrà kírúgbà yẹn ó padà wá, kírúgbà yẹn ó padà bọ́ fẹ́ ọkọ̀ yóò padà wá, bí ọba ní bọ́m̀bẹ̀ ni òní bọ́m̀bẹ̀ á padà wá. Oníkírúgbà yẹn ó padà wá, ẹ lè sàmì. Nígbà tó ọ̀fẹ́ ọmọ ó tún mọ̀ pé àṣírí rí ó tù. Rúgbà yẹn kó padà wá, kó padà wá. Ẹ̀mí àdúrà nígbà dúró ọjọ́ mẹ́ta làgbà mo sọ fún yín. N ò ní dákọ̀ sìsítà yẹn àmọ́ ó ṣeé ṣe kọ́ ǹfẹ̀ kó kọ́ papọ̀, ǹfẹ̀ kó kọ́ papọ̀. Àdúrà ọjọ́ mẹ́ta, kí ló dé táwọn ń gbàdúrà ọjọ́ méje, àdúrà ọjọ́ 21 tí nǹkan kan ṣẹlẹ̀ mọ́ sí? Ìgbé ayé àwọn tó ń gbàdúrà ti rí. Àdúrà ọjọ́ mẹ́ta péré, àṣírí ẹlẹ́mìí òkùnkùn dẹ̀ túnú church. Ọ̀dẹ̀ bọ́ra rẹ̀ lọ́dẹ̀ yan rẹ̀ hóhò, ọ̀dẹ̀ fẹ́ ya wèrè, ọ̀dẹ̀ bẹ̀ sí ká right inside the church auditorium. Agbára àgbà yẹn dà, ẹ̀mí àdúrà àgbà yẹn dà. Ohun tí a tún fi mọ ẹni ìgbàlà ó ní ìkórìíra ẹ̀ṣẹ̀. Ó kórìíra ẹ̀ṣẹ̀, ó kórìíra ẹ̀ṣẹ̀, kórìíra ẹ̀ṣẹ̀, ó kórìíra ẹ̀, kórìíra, kórìíra. Máa sọ pé kórìíra nǹkan ọmọ tó mẹ́ ẹni. Tó bá lọ bìkan tó lọ gbọ̀nsẹ̀, ẹni mélòó nù yín ní ònùdí tán tí ó tún máa wo ìgbọ̀nsẹ̀ rẹ̀ lẹ́yìn? Láéláé, nǹkan burúkú nǹkan burúkú ló jáde lára ẹ̀ lọ́sùrẹ́ wájú lọ́mọ lọ fẹ́ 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 fẹ́. Wá o kórìíra ẹ̀, bó ṣe kórìíra ẹ̀ nìyẹn, o kórìíra ẹ̀. Ẹni mélòó nù yín lè sin ọba ló ń jẹ rẹ̀ tí ó tún máa jẹ, lè sin ọ̀pẹ̀lẹ̀ oúnjẹ rẹ̀ báyìí lọ́wọ́ máa fọ wọn báyìí gbé ṣe wèrè lọ́wọ́ máa fọ wọn ló sì máa jẹ́ ń lọ. Ìwà àti ẹsẹ̀ jọ ń jẹun láéláé. Bó ṣe kórìíra ẹṣin, bó ṣe kórìíra ẹṣin, tó kórìíra àgbẹ̀, tó kórìíra gbogbo tí ọ̀dà jù bẹ́ẹ̀ lọ ló ṣe kórìíra ẹ̀ṣẹ̀. That is why olórin yẹn sọ, ó ní ẹ̀ṣẹ̀ kì yóò lè jọba wá mọ́, bó ti wù kó dán wá wò tó. Ó sì sì ní èmi náà kan tó fẹ́ ṣe ni tó fẹ́ ṣe kó ṣe é ṣe, kó ṣe é ṣe, ó ṣe é ṣe sí ọ, ó ṣe é sì wà nù, ó ṣèèṣì wà nù, ó ṣèèṣì, ó ṣèèṣì ni. Ṣéṣù náà ni ọbọ̀ wùlẹ̀, èṣù náà ni ọbọ̀ ṣòkòtò, èṣù náà ni ọbọ̀ yẹ̀rì, èṣù lọ́bọ̀ pátá, èṣù náà ni ó ṣèèṣì náà ni sí ọ.
Sí ọ. Ó kórìíra ẹ̀ṣẹ̀ wò ó. Tó bá fi di pé ẹ̀ṣẹ̀ ó mú ọkàn lẹ̀ wò ó, ikú yá nìyẹn. Kó tí mọ̀ pé ọjọ́ ikú ti dé. Tó bá lè jagun ẹ̀ṣẹ̀, tó bá kú lórí bí ó ti ń jagun ẹ̀ṣẹ̀, tẹ̀sí ọ̀dọ́ ọmọlẹ̀ ọ̀run rere lọ́lọ́. Wọ́n jẹ́ sí òdojú ẹ̀ bolẹ̀. Ẹ̀ ń ṣe èsì níta. Ẹ̀ ń bá fẹ́ wò ó. Tẹ́nìkan máa ń gbójú abàmì wá wò ẹ̀ sọ kìlọ̀ fún sọ kìlọ̀ fojú ẹ ojú tó fi ń wò mí lẹ́nu yọ mẹ́ta ọ̀tẹ́ mi lọ́rùn o. Mísímísí rẹ̀ ń pọ̀, má dé ọ̀dọ̀ tèmi mọ́. Yá rìn jìnnà, rìn jìnnà. Ẹni tí ó bá kó bọ́ ọ, ìkórìíra ẹ̀ṣẹ̀, ìkórìíra ẹ̀ṣẹ̀, ìkórìíra ẹ̀ṣẹ̀, ìkórìíra ẹ̀ṣẹ̀. Ah. Orí mi ti ń mu tí o dẹ̀ ń kọ́ máa mu ti tẹ́lẹ̀. Ọ̀ á rí mi ti ń mu tí ọ̀kan ọ̀wọ̀ náà bomi tó ọ̀sẹ̀ náà rìn. Yà sẹ́ náà rìn. Wo ẹnu òórùn rẹ̀ lásán ó lè jẹ́ kó o bì tó o bá kórìíra ẹ̀ṣẹ̀ lóòótọ́ tó o kórìíra ọtí yẹn, òórùn rẹ̀ ó di obì. Wo tí wà àti tí ẹlẹ́mu bá ń bọ́ sọ̀rọ̀ wò ó máa sún mẹ́yìn díẹ̀ tó bá necessary wípé kí wọ́n rẹ̀ jọ sọ̀rọ̀ yẹn ò ní fẹ́ ó keep gap torí pé bí yóò máa rùn ní, yóò máa rùn sí ẹni. Ẹlòmíì sìgá ti ba ayé wọn jáde wípé ara wọn sì rùn sìgá, aṣọ wọn sì máa rùn sìgá. Ó kórìíra ẹ̀ṣẹ̀. Kì í ṣe pé mo ní kó kórìíra ẹlẹ́ṣẹ̀, ó kórìíra ẹ̀ṣẹ̀ tó ti yẹ, ò ní fẹ́ dá mọ́. Àmì ìgbàlà nìyẹn o, ò ní fẹ́ dá mọ́. Girlfriend ayé àti ayé àtijọ́ yà tún wọ́ wọ́ wá, ó tún á máa ẹ́ ìwọ pé kíni? Kíni? Lọ́pàá jẹ́ àtàlárúpọ̀, á jẹ́ aláṣọ dúdú, àmì á jẹ́ aláṣọ funfun, aláró alárẹ̀dú. Kí ló? Ó ní kíni? Kò sí relationship kan láàrin òkùnkùn àti kíni o, àtìmọ́lẹ̀. Àmì tá a fi mọ ẹni ìgbàlà nìyẹn o. So ti gbọ́ ìkórìíra ẹ̀ṣẹ̀, ìkórìíra ẹ̀ṣẹ̀. Then ó wà ní ìgbóná ọkàn fún ilé Olúwa. Ó ní ìgbóná ọkàn fún ilé Olúwa. Ó ní inú mi dùn nígbà tí wọ́n ń fún mi pé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Eré tètè lọ́mọ sá lọ. Ẹ́ olè tí Bible study, ó tún fẹsẹ̀ gbálẹ̀ bọ̀ ọ̀rí gbàlà. Ó tún fẹsẹ̀ wá tún rìnrìn jẹ̀lẹ̀ǹkẹ́ bọ̀. Ìwọ tó ògùn ó ti dálé tá a sọ pé ló tó wọ́n sọ pé lè lọ́n sábọ̀. Mọ sùn pọ̀ mọ́ pọ̀ mọ́ mọ́ pẹ́ jí ni, mo sùn gbàgbé ni, ẹ dákun ẹ má bínú, ẹ̀bẹ̀ lọ́mọ bẹ̀, ẹ̀bẹ̀ lọ́mọ bẹ̀. Ìtara fún ìgbóná ọkàn fún ilé Olúwa. Ìkẹsàn-án, wíwúlò fún Ọlọ́run. Wọ́n máa wúlò fún Ọlọ́run. Ó yẹ kó o rí gbàlà kọ́ ọmọ rí nǹkan kan sínú ṣọ́ọ̀ṣì, òrí nǹkan kan tó o dá sí, ó rí gbàlà. Ẹ̀mọ́ jẹ́ mọ́tò kan rẹ̀ jẹ́ mọ́tò rẹ̀ jẹ́ òrí gbàlà kankan. Wọ́n sọ pé dandan odò òṣìṣẹ́, àní kó o tiẹ̀ máa ṣe nǹkan ká mọ̀ ọ̀gbọ́n nǹkan kan nínú church pé wọ́n ló máa ṣe báyìí. Ẹlòmíì kò lò lọ, kò tó lọ́rọ̀ rí lẹ́nu, kò lò lọ́ o, kò tó lọ́rọ̀ rí lẹ́nu, kì í wà bí kí nǹkan dáa. Ẹ̀yìn ẹ̀yìn ni ọmọ wà ní ṣé lágbájá ti san, ṣé làkàṣègbè ti san, ṣé ìyá àjọ ti san tiẹ̀, àwọn tí ìyá àjọ ọba tí ì san wọn ò ní san. Tí ṣé pásítọ̀ náà ẹ bá ń wo gbọ̀ngbéwèé àwọn tí wọ́n ń darí wa nù, ṣé pásítọ̀ náà ti san kínní? Ọ̀dẹ̀ wa gba tèmi lọ́la, nǹkan ń ṣe ọ́, nǹkan ńlá burúkú ní í ṣe ọ́. Ó wúlò fọlọ́run, ó wúlò fẹ́ nìkan. Ìkẹwàá ní ìpòǹgbẹ ọ̀run, ìpò ọ̀run ọ̀ máa pòǹgbẹ. Orin tó máa kọ gan, bàbá kan ní máa kọrin kan tó bá dórí pẹpẹ, bàbá yẹn ti kọjá sínú ògùn sí at the age of 77. Ní dárúkọ ẹ̀ torí àwọn kan nù yín mọ̀. A ní ojú mi ń wò ọ́, ọkàn mi fà sí ọ, jọ̀wọ́ tètè máa bọ̀ wá mú mi. Ẹnìkan bá kọrú orin bẹ́ẹ̀ lónìí, wà láàbò orí ẹ̀ dàrú, ọ̀fẹ́ kú. A ò pa mí lára dà, a ò dé mi ládé ògo, a ó sì gbé mi níyàwó lọ́jọ́ ògo lọ. Àwọn orin wọ̀nyẹn ti lọ. Gbàǹbà délẹ̀ ológo, gbàǹbà délẹ̀ ológo, a ó nù mí lómijé nù, a ó fàdé yèdè mi lórí, gbàǹbà délẹ̀ ológo. Àwọn orin àtijọ́ nìyẹn. Kó ẹnu rẹ á wà lẹ́nu ní gbogbo bí ẹni pé kíkpé òdó ń ṣe ńlá ayé gbangba mi yóò ọtí ẹ̀ fẹ́ mọ gbàdúrà pé Olúwa ntójú rẹ ọmọ rí gan kò ní dùn mẹ́ nínú láyé. Olúwa kí ló dé tó tètè dé? Olúwa tètè dé. Olórin kan sọ, ó ní ìjọ tí ń dúró pẹ́ láti rí Olúwa, ó sì wá bá kaná síbẹ̀ kó sàlábàárò fún. You see, Ìjọ ti ń dúró pẹ́ bí ẹni pé kò rólúwa lójú ẹsẹ̀ ní òrì láyé ẹ. Àkókò mi ti lọ, jẹ́ ń lọ sí part 4. Ìpòǹgbẹ ọ̀run nìyẹn o. Ọ̀run ọmọ pòǹgbẹ ọ̀run nú ọkàn ẹ. Sẹ́yìn tí ń pòǹgbẹ ọ̀run ni ọ̀wà máa di ayé mọ́yà. Ń gbọ́dọ̀ má sí, ń gbọ́dọ̀ má rà, ń gbọ́dọ̀ má lọ, ń bo lọ ń lọ, kí ló ń rà, kí ló ń ṣe. Ọ̀nà ìgbàlà, jẹ́ ń sọ ọ̀nà ìgbàlà fún bọ́ ọ bá fẹ́ rí gbàlà, ó rọrùn. Kì í ṣe bó ṣe gbàdúrà ló ṣe pàtàkì tàbí ilé ìsìn tó ń lọ. Ìgbàlà fẹ́rẹ̀ mọ́ ní ìlànà kan pàtó. Nǹkan ẹ̀mí ní ìgbàlà. Wò ó ń gbèmí rí gbàlà ń wò tí ẹ̀ mọ́ mo ṣe gbàdúrà mọ́. Mo sá mọ̀ pé mo bá Jésù pàdé ni. Kìkì pé kí ọkàn rẹ fẹ́ kó o sì gbọ́ràn. Àìsáyà orí 1 ẹsẹ̀ 19. Bí ìwọ bá fẹ́ tó o sì gbọ́ràn, ó jẹ ire ilẹ̀ náà. Bó o bá fẹ́ tó o sì gbọ́ràn, ó jẹ ire ilẹ̀ náà. Kìkì pé kọ́kàn rẹ ó fẹ́, kó o jẹ́ olóòótọ́ sí ọkàn ara rẹ, kó o sì gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ láì wo ẹnikẹ́ni. Tó ti yọ báyẹn, ẹ̀ ń bá fẹ́ rí gbàlà ò ní wò yàn. Ọkàn rẹ ọ̀fẹ́ gbọ́. Wo kì í bí. Mo máa sábà like láti fi ìgbàlà wé marriage. Tó ti yẹ ọ̀fẹ́, mo like láti máa fi ìgbàlà wé marriage. Fún àpẹẹrẹ, sórí àtinú ọkàn rẹ nífẹ̀ẹ́ yìí ó ti wá. Kó o tó agree pé kẹ́nìkan mọ́ ọ lọ sórí pẹpẹ lọ kọ́ wá fẹ́ ọ, tàbí kó o tó sọ pé ìwọ àtẹnìkan ọjọ́ fẹ́ra yín, ìfẹ́ yìí ó ti wá, ìfẹ́ yìí ó ti dìde láti inú ọkàn. Ṣé nǹkan tí màá sọ yí ọ dáadáa? Even kó o tó sọ pé yes, ìfẹ́ yìí ó ti, ìfẹ́ ni ó ṣáájú ọ̀rọ̀, ìfẹ́ ni ó ṣáájú ọ̀rọ̀ sísọ. Ìdí nìyẹn, àdúrà ní ṣáájú gbígba Jésù. Ẹlòmíì kò nífẹ̀ẹ́ Jésù. Ọkàn gbà mí tẹ́lòmíì bá déwájú pẹpẹ báyìí tó fẹ́ bá gbàdúrà, yóò tún wá wúrẹ́ ní kí mo wá dé nǹkan náà. Sí òun sì jáde ń bí lónìí báyìí. Ọ̀dà ẹ máa wí tẹ̀lé àwọn pásítọ̀ náà bá sì fọ́. Ẹ máa wí tẹ̀lé mi. Olúwa, mo wá síwájú, Olúwa, mo wá síwájú ẹ lónìí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, láti òní lọ mo fàyè mi. Olúwa, látòní lọ mo fa. Ẹ máa play lè màmá àti dàdà ní iwájú pẹpẹ. Wọn àwọn yìí ò gbà nǹkan kan gbọ́. Kò ní ìdí ká darí ẹ nínú àdúrà. Kò ní àti ẹ̀fẹ́ mọ bó ṣe gbàdúrà. Tí ìfẹ́ Jésù bá ti wà ní ọkàn pé ọkàn mi tọkàn ẹ bá ti rọ̀ mọ́, ó ti tán. Ó ní ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí gbàlà. Ìgbà míì wà tó jẹ́ pé ọkàn ṣòro sọ pé bó ṣe rí gbàlà, wọ́n kò ní lè sọ. Ọkàn sáré pé ọkàn ẹ rọ̀ mọ́ Jésù ni, ó sì ń bá Jésù lọ́tàn. Jésù ó máa wù ẹ́, ọ parí o. Ìbọn ọ̀sìn wá gbàdúrà yẹn ò ní kankan ṣe pẹ̀lú gbàlà. Bí kò ṣe pé ọkàn la fi gbàgbọ́ sódodo, ẹnu lọ́kàn fi jẹ́wọ́ sí ìgbàlà. Àkànrí pa yẹ change ni. Àwọn nǹkan burúkú tó ṣe tẹ́lẹ̀ ọba ní ṣe mọ́. Làwọn èèyàn bá ń sọ pé ọmọ tí change, ọmọ tí change, ó lè má déwájú pẹpẹ. Wọ́n sì ń gbọ́ tí wọ́n bá ní kó wá síwájú pẹpẹ, tó bá wà sincere, ìwọ náà lọ o. Àwọn ọ̀rọ̀ àwọn kan tí mo kàn sọ ni pé ọ̀rọ̀ àwọn kan tó ẹjọ́ wà ń bẹ̀ tí ò sincere, tí wọ́n mọ̀ rẹ́rìn. Ẹ ń bá fẹ́ gba Jésù tó dé wájú pẹpẹ tí ń rẹ́rìn wájú pásítọ̀. Bó tí mo sọ fún ọ pé mo wà níbi ìsọjí kan tí ápò èèyàn wá síwájú pé kan wá gba Jésù tí wọ́n ń jára wọn lẹ́ẹ̀kan náà. Àgbàlagbà tẹ́yìn sọ ọmọ eke ọlọ́mọge, àwọn méjì yẹn ń jára wọn lẹ́ẹ̀kan náà. Yà yà jà owó so èmi fẹ́ gba Jésù tèmi so wọ́n ń jà jàre, má kó bá mi ọjẹ́, má kó bá mi jẹ́, à ń já ara wọn lẹ́ẹ̀kan náà. Tẹ́yìn sáré tẹ́yìn sọ méke, mo wá wọ̀n èmi mo sì interpret fún pásítọ̀ tí ń wàásù, mo wá wọ̀n títí báyìí, mo wá mérí. Mo fẹ́ bí bá ṣe pé I was not in control, bá sọ pé ẹ̀ méjèèjì ọ̀yá ẹ padà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọkàn ni, but kó lè torí kó lè yí ọ dáadáa, jẹ́ ń sọ ìgbésẹ̀ bíi mélòó kan fún ẹ láàrin àkókò díẹ̀. Màá rọ̀ sí ẹni o. Ìkíní, màá kàn fọ́ ńlànà yìí, ó rí ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run tó bá fẹ́ rí gbàlà, kó o sì gbà pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Tó bá jàjẹ́, gbà pàjẹ́ ni ọ́. Má pèrè ẹlẹ́lẹ́mìíkẹ́mi o, àjẹ́ ni ọ́ o, àjẹ́ ni ọ́ o. Tó bá jẹ́ alágbèrè, má sọ pé aláìlera ni ọ́ o, àjẹ́ ni ọ́ o, àmì àgbèrè ni ọ́ o. Ìkejì, ronúpìwàdà kó o sì gbàdúrà fún dáríjì ẹ̀ṣẹ̀ rẹ pẹ̀lú ọkàn láti dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá. Sórí ẹ̀ṣẹ̀ tó ọ̀bà ní fi lẹ̀, máa ń àìwúlẹ̀ jẹ́wọ́, má tọkàn ara ẹ̀ jẹ́. Ìkẹta, ó wá pé Jésù wọlé ọkàn ẹ pẹ̀lú ìgbàgbọ́ tó ti yọ̀ ń sìn. Ìkẹrin ni pé kó o gbé ìgbésẹ̀ lórí àwọn àtúnṣe tó yẹ kó o ṣe ní kíákíá. Nítorí máa sọ lórí àtúnṣe nígbà mìíràn.
Gbégbèsè lórí àwọn àtúnṣe tó yẹ kó o ṣe ní kíákíá. Nígbà tí Sákíọ̀sì tó gbégbèsè àtúnṣe ni Jésù sọ pé ìgbàlà wọ ilé ẹ̀. O ò lè sọ pé orí gbàlà. Téèpù tí boyfriend rà fún ẹ kó tó máa fi gbọ́ music, kó tó máa fi gbọ́ mẹ́sẹ̀gì pásítọ̀ Níyì Mọ́kànjúọlá o. So ti gbọ́? O ò lè sọ pé orí gbàlà. Aṣọ òbora girlfriend yẹ kó o tó máa fi bora tó o sì mọ bí ya àlùfàṣọ ìrànṣẹ́ sí. Ó yí ọ tá à ń pè látúnṣe nìyẹn o. Ọjọ́ ìyàwó kejì, ìyàwó kẹta ń lé ọkọ wa ń rẹ́rìn ìyà wo ọ tí ìmọ̀ tó ń ṣe ó ìmọ̀ bí ọ ń lọ. Ó ṣàtúnṣe. Ìkarùn, sọ Bíbélì dọ̀rẹ́ ọmọ kà á. Ìkẹfà, ọlọ jẹ́rìí ìgbàlà ọkàn ẹ níwájú gbogbo ènìyàn, níwájú gbogbo òjò pé ẹ bá mi kí hallelujah. Wọ́n mọ àwọn ìjọ kan, kò sí ẹ̀rí tí wọ́n fẹ́ jẹ́ ẹ̀rí ìgbàlà ní ó ṣáájú. Ìkeje, gbé ìgbésẹ̀ láti ṣe ìrìbọmi. So ti gbọ́? Gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ìrìbọmi. Ìkẹjọ ó ní pé ó bẹ̀ sí wàásù Jésù fún àwọn ẹlòmíràn lọ́gán. Ìkẹsàn-án, darapọ̀ bẹ́gbẹ́ òṣìṣẹ́ nínú ìjọ. Àmì tó fi hàn pé o ti rí gbàlà, bá a ṣe rí gbàlà ìkẹyìn nìyẹn. Ìkẹwàá, wàá máa kíyèsára lójoojúmọ́ kó o má sì padà sínú àwọn nǹkan tó o ti kọ̀ sílẹ̀. Máa kíyèsára lójoojúmọ́ kó o má sì padà sínú àwọn nǹkan tó ti kọ̀ sílẹ̀. Gàlátíà orí 2 ẹsẹ̀ 18 ó ní bí mo bá tún gbé àwọn nǹkan tí mo ti wó lulẹ̀, tí mo bá tún gbé wọn ró, mo sọ̀rọ̀ àmì di arúfin. Sórí bá a ṣe rí gbàlà nù. So ti yọ báyìí, bá a ṣe rí gbàlà rèé o. Lórúkọ Jésù, Ọlọ́run ìyanu yóò ṣàánú fún ọ lónìí o. Yóò jẹ́ kó o bá òun pàdé lónìí o. Ò ní wá lásán o. Ìbéèrè náà ni pé sọ wá ti rí gbàlà? Ọ̀nà ìgbàlà mo sọ fún yẹn, sọ ti rí gbàlà? Ibi láti lọ gbàdúrà. Bọ́ọ̀ bá ti rí gbàlà, ayé tọwọ́ ọ̀dà o. Jésù ń pè ọ́ báyìí. Ó sì lè yẹsẹ̀ kú òǹbí lónìí kó pin ó dé bá ẹ. Tó bá kú láì mọ Jésù, ikú rẹ̀ ọ̀dà. Dídí dúró ọjà gbàdúrà.